Eléyìí ṣe pàtàkì sẹ́mi. Ọ̀tún bá fẹ́ ṣe àmì sí. Gbogbo àwọn tó ń bá ẹni tí wọ́n ń kó bọ̀ díẹ̀díẹ̀. Àwọn tó jẹ́ pé tí wọ́n bá kúrò lára ẹ̀ ò lè lọ́jẹ̀. Ṣùgbọ́n tí ìbánidọ́rẹ̀ẹ́ àti ìfọkàntán ò jẹ́ kó já wọn lẹ̀. Àwọn tó máa rò pé tí máa fẹ́ ní ilẹ̀ kí ló máa rò bọ́, àwọn ò ní rò pé títí ẹ bá bàjẹ́ kí ni wọ́n rò. Gbogbo ẹ tó ń bá ẹni tó ń rí jù sáyé ẹ díẹ̀díẹ̀. Sàmì ọ̀gá yóò onílọ́lọ́ pé níyà. Òṣìṣẹ́ Ọlọ́run. Ẹlẹ́kẹta yìí, àwọn kan ló ní bí gbogbo ẹ̀yin ọmọ nobody, ẹ̀yin tí àjọ tí inú ẹrọ̀fọ̀ jáde, wọn náà mọ kàkà pátá dìde, àpáta máa dà ẹrọ̀fọ̀ bó ṣe ń yọ ẹsẹ̀ kan ní kejì ó máa gbà. Èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ níwájú sọ̀rọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n tó èèyàn bá kó sẹ́rọ̀fọ̀ yóò mọ̀ pé ní àjọ àmà slow ìbí àdèmọ́dí ògo lọ lẹ́yìn òbá rẹ̀ ní bí tó jáde nílé tó ti ń fún ògo pa, èèyàn máa ṣọ́ọ̀gù bẹ́ẹ̀ tí ò sí láyé. Àwọn ẹgbẹ́ wọn máa ṣáì á máa bèrè lọ́wọ́ náà pé kí lòun ṣe, irú ayé wo lòun wà. Gbọ́, à ń ṣílẹ̀kùn òkè fún ọ lónìí. Ọlọ́run tó ṣàánú èmi ọmọ nobody, èmi tó jẹ́ pé fílẹ̀jì wa àwọn olùsí ibẹ̀ yóò tún máa kó wa lólòsì. Alẹ́ rí ẹ̀rí ẹ̀rí àyẹ̀rọ àwọn tálákà bàtẹ́ yẹn bá fọdún 6 wọṣọ ẹyọ kan ní primary school, tó fọdún 6 wọ ẹyọ kan secondary school, tó bá ń bẹ fi brown tó fi ń bẹ páàsì blue. Ọ̀gá sàmì o, ìgbédìde tó fi gbàgbé kó jìyà rí àti má dẹ̀ gbàgbé o máa ń gbà ọ́. Tó bá múra mi tì tí má gbàgbé o máa ń gbà ọ́. Ọlá tí mo ń jẹ nìyẹn o, tí má gbàgbé o máa ń gbà ọ́. Mo bẹ náà ti ọ̀rọ̀ rẹ ni o, torí bí Olúwa bá kọ́lé ní àwọn tó kọ́ ṣe lásán. Ó gbé tálákà sókè látòrí àkìtì, ó lọ málágbé láàrin àwọn ẹrú, ó sì fi wọ́n sípò ọ̀la. Ọlọ́run kan náà ni ó gbé ọ̀kan ga orí ọ̀kan sílẹ̀. Ó lè wú lọ́la kó lè ṣàánú mi báyìí, ó lè ṣàánú ẹ láàárọ̀ la, kò sí dánìkan lè ṣe sí. Pẹ̀lú ọwọ́ tó fi máa ń gbé ní sókè àti gbogbo ẹ̀yin tẹ́ bímọ tẹ́ rí àánú tọ́ wọn. Ọwọ́ ìgbédìde tí ẹgbẹ́ rẹ̀ òfin ní pè ọ́ lọ́lẹ̀, tí àwọn tí ò ṣe wàhálà tó ẹ tí wọ́n fi ní sọ pé ò mọ̀ ṣe láti òkè wá, ọlọ́pàá fi ọwọ́ yẹn gbé ọ sókè.